Ẹ̀rọ sẹ̀ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ ṣe.
Yà, orúkọ mi ni Ọ̀túnba Kamorudeen Lamina, aláṣẹ àtolùdarí Ọmọ Lamina Global Fashion Limited.
Actually, nǹkan tí a bá wà nípa ọ̀rọ̀ ilẹ̀ kan tó wà ní Sábó, Allegation tó fi kàn yín nípa ọ̀rọ̀ ilẹ̀.
Allegation tó fi kàn yín. Pé wà threatening of lives àwọn family tó ní property, how true it is?
Yà, èmi ò mọ àwọn proper family tẹ́ ẹ̀ sọ, ṣùgbọ́n ibi tí ẹ point yẹn, the only thing tí mo mọ̀ ń bẹ̀ pé company mi ra nine plot of land lọ́wọ́ Princess Joseph Momo. Kí a dẹ̀ tó rà, a rí gbogbo document tó fi lọ sílé ẹjọ́ pẹ̀lú àwọn ọlọ́pàá. Ìkan rèé nínú judgement yẹn, orúkọ ẹ̀ ló wà níbí. Then document yẹn, a rí i pé ó ra 5 acres lọ́wọ́ àwọn ẹbí yẹn, tó sanwó cash fún àwọn ẹbí yẹn. Mo fẹ́ kẹ́lẹ̀ kámẹ́rà àwọn document yẹn ni mo ṣe ń ṣe, ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ń bẹ̀, receipt tó fi ra 5 acre 3 plot nìyẹn. Ẹ ti rí tó dẹ̀ sanwó. Tẹ bá dẹ̀ wo year receipt yẹn, should be 19 8.
1998.
Ló ti rà. Látà tí ó ra 5 acre 3 plot yẹn, tó dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ló wà lórí ilẹ̀ yẹn, ó gba ilé ẹjọ́ lọ, ó gbé Inspector General of Police òǹlẹ́lẹ̀, ó gbé lọ sílé ẹjọ́. Ó win ní case yẹn. After tó win case yẹn, ó kọ so many letter. Ara àwọn lẹ́tà tó kọ fún àwọn ọlọ́pàá rẹ̀, fún àwọn ọlọ́pàá, àwọn tí win case yẹn nílé ẹjọ́ o, kí àwọn ọlọ́pàá tó ń lò bẹ̀ kán kúrò. Ó wà ní judgement yẹn pé káwọn ọlọ́pàá san àwọn owó kan padà fún un. Ìgbà tó yá tí lẹ́tà pọ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọn láti ìwẹ́ kí Attorney General of the Federation kó advice àwọn, kí àwọn ọlọ́pàá
What to do?
What to do. Attorney General of the Federation lè sọ pé kò sí nǹkan tó lè ṣe, wọ́n kúrò lórí ilẹ̀ yẹn. Gbogbo ìgbà tó ń ṣe case yẹn, ìyá yẹn ló ná owó. Wá dáa, wọ́n ní 5 acre 3 plot tó rà lọ́wọ́ ẹbí ìyẹn ti dúró. Lẹ́yìn tó kù yẹn, ẹbí ní 3 acre 3 plot ńbẹ. Yes, ní gbogbo ilẹ̀ tẹ́bí yẹn níbẹ̀, ìyá yẹn ní about 7 acres ńbẹ. Nínú 7 acres yẹn náà ti ta 1 acre 3 plot fún wa, tó jẹ́ nine plots. Document tá a dẹ̀ fi ra rẹ̀, ẹ̀rí orúkọ woman yẹn ń bẹ̀.
Yes.
Sọ ti orúkọ woman yẹn ń bẹ̀.
That was September 2022.
Iléeṣẹ́ wa ní Ọmọlámínà Global Venture Limited. Ṣùgbọ́n to my own surprise, wọ́n lọ gbá ọmọ tápà kan síbẹ̀ ń jẹ́ Miyaki. Gbogbo ilẹ̀ tí ìyá yẹn ti tà fáwọn èèyàn àti tó tà fáwọn fúnra wa, ó kó gbogbo àwọn ọmọ cultist tó wà ń kó àwọn ṣìgbó à ń kó àwọn tún mi ṣe, àwọn ọmọ tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ń wà, wọ́n kó gbogbo wọn síbẹ̀. Anybody dẹ̀ gbọ́dọ̀ sá sálà fún ẹ̀mí ẹ̀. Ìgbà tó ti di pé wọ́n kó àwọn ọmọ cultist síbẹ̀, alọ́bá woman yìí, ó ní gbogbo àwọn tó ń talẹ̀ fún ló ti wá wọn, ṣùgbọ́n gbogbo document tó ń kó fún yín, ẹ ṣáà rí pé òun lòún ní ilẹ̀ níbẹ̀. Kí la máa ṣe? Ó lóun máa kọ petition sí Inspector General of Police. Iléeṣẹ́ wa náà kọ petition sí Inspector General of Police. Àwọn ọlọ́pàá wá, Táwọn ọlọ́pàá máa gbéra tí Miyaki rí pé àwọn ọlọ́pàá ti ń bọ̀, ó sáré lọ kọ petition sí the same section. Wọ́n á ní ó dáa kí group méjèèjì máa bọ̀ l'Àbújá. Mánéjà méjì lọ láti ilé iṣẹ́ pẹ̀lú lọ́ọ̀yà wa. Woman tó talẹ̀ fún wa, lọ́ọ̀yà ẹ lọ. Wọ́n dọ̀hún, GIG sọ fún wọn pé wọ́n mọ̀ nípa case ìgbà tó ń ti wà commissioner of police. Pé pàrọ̀ pé bí woman yẹn ti lè win ọlọ́pàá, ó yà wọ́n lẹ́nu. Wọ́n fẹ́ rí woman yẹn, wọ́n mọ̀ pé ó nílẹ̀ ńbẹ̀. Láti ìgbà yẹn, Miyaki pẹ̀lú Jámánì ọ̀rọ̀ pọ̀. Oníkòyí, Ọ̀pá, Alówólé níròdú, wọ́n gather gbogbo àwọn ọmọ cultist tí wọ́n ti lé kúrò ń Kòòdú. Ìgbà tí àwọn ọlọ́pàá dẹ̀ wá, wọ́n ní tò, kò sí nǹkan tá a máa ṣe. Àwọn ọlọ́pàá tún pé DPO Shagamu Road pé kó máa monitor ọbẹ̀ yẹn, anybody ò gbọ́dọ̀ ṣe nǹkan kan ní orí ilẹ̀ yẹn. Mo sọ DPO mọ àwọn ọmọ cultist náà tó ń bọ̀. After yẹn, àríkàn kúrò ń bẹ̀, I raise another petition, ọlọ́pàá lọ́bẹ̀, wọ́n sálùgbò. Ṣùgbọ́n to my own surprise, ìgbà tó máa di alẹ́ ìjẹta, wọ́n láti kó àwọn ọlọ́pàá SWAT Àbújá, wọn kò lọ. Mo ti sùn sílé mi already, mo kàn ń gbọ́kọ̀ yẹn torí Mukaila, ó dà pé òun náà súnmọ́ àwọn ìyàbọ̀ yẹn, bí ó yàbọ̀ pé ó wà ń bẹ̀. Táwọn Yóbóró family pẹ̀lú àwọn ọmọ cultist wọn kó lọ ká ọmọ ní ọ́fíìsì àwọn ìyàbọ̀, wọ́n yìnbọn fáwọn èèyàn. Lára àwọn tó wọ́n yìnbọn Should be around 8 or 8:30 lálẹ́ ìjẹta.
That was around what time?
Lára àwọn tó yìnbọn fún one Abbas tó bá ṣe kúrò ní General Hospital bóyá àná tó lọ yọ níbi tí wọ́n ti yìnbọn fún, wọ́n yìnbọn fún lórí, wọ́n yìnbọn fún ní kíní. Gbogbo allegation tó ń sọ yẹn, kò sí tó true mọ́. Mo ti bá yín sọ̀rọ̀ yín sí woman yẹn pẹ̀lú lọ́ọ̀yà company wa àtàwọn ẹbí yẹn, wọ́n wà l'Àbújá ní force headquarter tó èmi ní GIG nìkan wá. Miyaki ló ń da gbogbo bẹ̀rù. Mi ò dẹ̀ mọ̀ bí ọmọ tápà máa ti wá láti ìlú ẹ̀ tó máa máa da Ìkòròdú rú tó wọ́n á yà. Nǹkan tí èmi rí bẹ́ẹ̀ nìyẹn. Kò séèyàn tó ń lépa ẹ̀mí wọn, àwọn náà ń lépa ẹ̀mí ara wọn. Dẹ̀ wo judgement yìí tí orúkọ woman yìí jẹ́ number 6. Woman yìí nìkan ló sì wà láyé ní gbogbo wọn. Èwo lórúkọ wọn wà ní judgement yẹn? Gbogbo àwọn tó lọ gbé Mayaki Ayakila ajagun gbalẹ̀ tó yẹ kí wọ́n lé lájà, wọ́n á fẹ́ fi Kòòdú máa bójú. Mo ti wà ń Kòòdú more than 30 years. Nǹkan tó ṣẹlẹ̀, ẹ béèrè, torí nǹkan tó ń béèrè lọ́wọ́ l'Àbújá nìyẹn pé àwọn tórúkọ wọn wà ní judgement yẹn dà. Ọmọ ẹyọ kan ló yọjú, olórúkọ bàbá wọn wà ńbẹ̀. Gbogbo àwọn tó lọ kó àwọn cultist síbẹ̀ yìí, èwo lórúkọ wọn wà ní judgement? Judgement yìí dẹ̀ la rí ilé iṣẹ́ wa tó lè ralẹ̀ lọ́wọ́ màmá yẹn. Èèyàn dẹ̀ fẹ́ ní ralẹ̀ òun lélẹ̀. Signature ìyá ẹ̀ rèé, signature tiwa lélẹ̀, signature ìyá ẹ̀ rèé, wọ́n mọ̀ signature ẹ̀ lélẹ̀ láti rí tó fi talẹ̀ fún wa.
Sir, Mrs. Momo yìí, sir, ṣé ó ti fi ìgbà kan pé àwọn tí wọ́n ń fa fàkájà pẹ̀lú yín láti ṣèpàdé pọ̀ láti jẹ́ kọ́ mọ̀ òkodoro pé ẹ̀yin ní gangan lójúlówó ẹni tó lè rìn bẹ́ẹ̀?
Ẹ Prince Momo, láfíà tara lẹ̀ tán, kì í ṣàwa nìkan, ẹlòmíì ra one plot, ẹlòmíì ra three plot ńbẹ̀ ní àwọn yóbóró tó complain fún ìlọgba Miyaki tán kó àwọn ọmọ cultist síbẹ̀. Àti Prince Momo o, àti èèyàn tó talẹ̀ fún wọn lé kúrò mẹ́, wọn lè dórí ilẹ̀ yẹn. Mo ti ń sọ̀rọ̀, àwọn náà sì kó cult síbẹ̀. Bóyá ní ìtàn dáràn lálẹ́ ìjẹta tán lọ yìnbọn fẹ́ẹ̀yàn lọ́fíìsì Oyàbọ̀ ń Kòòdú. Ẹ lè lọ́bẹ̀ kẹ́ lọ́kàn fún àwọn nǹkan tó ń ṣe ló fún wọn lára.
So kì í ṣe pé kò sí any evidence of threat láti ọ́fíìsì sí ẹnikẹ́ni?
Àwọn náà lọ arrest Mukaila.
Báwo ni Mukaila náà ṣe jẹ́, sir?
Ẹ Mukala, ìkànnì staff ọ́fíìsì ni. Alẹ́ náà lọ mú lọ́fíìsì orin àbí Ibi tó ti ń ṣeré.
tó ti ń ṣeré.
Bóyá torí pé mo dẹ̀ make sure pé lálẹ́ ọjọ́ yẹn mo gbà á lẹ̀. Torí àwọn ọlọ́pàá tán kó wá pàápàá, ìwé tán fi wá kò bá ìlànà òfin mu. Ọlọ́pàá SWAT tó wá láti Àbújá tó book lórí commander. Táwọn ọmọ cultist tán gbé Serena Germany àti ti Miyaki kan tán lọ bẹ̀rẹ̀ sí yìnbọn, táwọn ọlọ́pàá dẹ̀ wá ń dúró. Ìgbà táwọn ọlọ́pàá yẹn rí pé ọ̀rọ̀ yẹn lè kó bá wọn, wọ́n tètè sún sẹ́yìn. Abbas, tẹ bá nídìí nọ́mbà èèyàn tán yìnbọn fún bẹ́ẹ̀, mo lè fún yín. Tẹ bá dẹ̀ fẹ́ bá a sọ̀rọ̀ ń bí ìsìn, mo lè pè lórí fóònù. Kó má dẹ̀ pé bóyá wọ́n lọ pè lẹ́yìn. Torí ó ti ń pè mí látàárọ̀ pé ibi tí wọ́n ti bá wọn yọ ẹ̀ta yẹn. Mo ti rí ní yà bísíkọ̀ ìdílé ẹ̀jẹ̀ kú pé ẹ̀jẹ̀ kú pé kẹ́ gbọ́ nǹkan tó máa sọ. Yà mo rí bísíkọ̀ Abbas. Yà màá send èèyàn sí ẹ̀ ń sìn, ṣùgbọ́n àwọn journalist wà ní iwájú mi lọ́fíìsì ń sìn. Mo fẹ́ kó brief wọn nǹkan tó ṣẹlẹ̀ àtàwọn tó yìnbọn fún ẹ. Mo gbé fóònù ẹ sí speaker.
Mr. Abbas, ẹ káàsán sà. Mr. Abbas, ẹ káàsán sà. Ṣàlàáfíà lẹ wà? Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tí àwọn kan fi kọlù yín? Báwo ló ṣe kọlù yín?
Alẹ́ ìjẹta.
Kí ló ṣẹlẹ̀? Mi ò gbọ́ yín o, kí lẹ sọ?
Àwọn kan sọ̀rọ̀ lọ́wọ́ ní sáà fún ẹ̀kọ́ ní pẹ̀lú kùnà àtọlọ́pàá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní àtàwọn boys tó ń pera wọn lọ́mọ ẹyẹ Kòròdú. Àwọn kí ló máa ń gbàgbé orúkọ wọn tó kọ̀ báyìí náà. Ọ̀rẹ́ Mukala náà ní sá kọlu wọn pẹ̀lú wọn bẹ̀ wọ́n release tó afẹ́ tó bí 30 minutes of yìnbọn. Ní kọ́ńtà tí mo ti ká sí ibẹ̀ ní bọ́dí lọ́ba mi.
Ibo ni wọ́n wá ka yín mọ́? Bọ́ná tí wàá bá yín? Ṣé nínú orí ibẹ̀ spot?
Níwájú ọ́fíìsì láàrin gbogbo náà tí wọ́n bá wa.
Ọ́fíìsì èwo ń bẹ̀ sà?
Ọ́fíìsì ló yàbọ̀ ájọ ọ̀ṣọ́ láàrin.
Láàárọ̀.
Ó yàbọ̀ ní Kòròdú.
Láago mélòó, ní dédé aago mélòó ló ṣẹlẹ̀ ló wá bá yín?
Ní anything from 5 to 6 there's where she was.
Báwo ló ṣe mọ̀ pé ẹ wà ń bẹ̀?
Kò tẹ̀ yé mi, mo kó sàkó ní pé bẹ́ẹ̀ tá padà gbọ́ fún àwọn boys kan lọ, wọ́n ń bọ̀. Àwọn boys yẹn náà ń kó lọ sínú sí yẹn náà, àwọn boys kan sì yẹn.
Àwọn ojú wo lẹ dá mọ̀ bẹ́ẹ̀? Àwọn ojú wo lẹ dá mọ̀ náà tó wà attack yẹn?
Ọ̀rẹ́ omi ìrántí orúkọ wọn, mo mọ bíbẹ́ kanú wọn gan. Mi ìrántí orúkọ wọn. Ọ̀tún máa fẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi.
Hospital wo ni wọ́n á gbé yín lọ?
Bàbá kan máa tó ń pè ní kọ̀ǹpútà yẹn náà wà bẹ́ẹ̀. Bàbá kan wọ́n ń pè ní kọ̀ǹpútà àti báńkì kọ̀ọ̀kan yẹn, bàbá lábà.
Òkè ṣùkú wọn, mo ṣe máa gba nọ́mbà yé gé lọ́wọ́ ààrẹ.
Ṣé o lọ general?
Ẹ ló wọ́n ní, ṣé wọ́n ní ẹ ti lọ sí general hospital àbí mo lẹ ti lọ gba gbà tí?
Mo ti lọ sí general hospital, mbẹ́ mo ti fẹ́ padà sí.
Ṣé wọ́n ti yọ, wọ́n yọ kí náà yọ lára yín? Ṣé wọ́n yọ àwọn bullet lára yín?
Wọ́n yọ ọkọ àwọn bọ́ọ̀lì lára mi nígbà tí mo dé general hospital, wọ́n á padà sí ìbílẹ̀. Àwọn bá mi yọ ọbẹ̀ tí fẹ́ padà sí general hospital báyìí.
Ọlọ́run àtúbọ̀ fún yín lálàáfíà. Màá gba nọ́mbà yín tó bá nìkan tí mo fẹ́ tún find out sí lọ́wọ́ yín láti find out. Mo ṣe ń bá rẹ sọ̀rọ̀ lọ́wọ́ síwájú sí i. Nàìjíríà pé pẹ̀lú àìwádìí tẹ́ ẹ ṣe àti àwọn ẹ̀rí tẹ́ ẹ kó jáde, káwọn ọmọ Nàìjíríà mọ̀ wípé lóòótọ́ àti lódodo lẹ ní ilẹ̀ nínú.
Ó ṣe èmi gẹ́gẹ́ bí Ọ̀túnba Kamorudeen Lamina, mi ò dá nílẹ̀ mẹ́yìn, ṣùgbọ́n iléeṣẹ́ mi ralẹ̀ síbẹ̀. Mi ò jẹ́ believe pé èèyàn lè fowó ẹ̀ ra property tó jẹ́ millions of money, ó gbàdúrà kí wàhálà máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ jọ̀ọ́, kí gbogbo ọmọ Nàìjíríà kan pé Miyaki kó yé kó àwọn ọmọ cultist káàkiri kò dù ọmọ Tápà ni ṣáwa lè ṣòro ẹ̀ lu bàbá ẹ̀ lu Tápà tó máa ní ilẹ̀ tí mo fowó mi rà, òun ti pín fáwọn ọ̀gá ọlọ́pàá kan. Ṣé kò sófin Nàìjíríà ni? Ìyẹn ni mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kó bá wa dá sí. Gbogbo irọ́ tó ń pa yẹn, mo ra ilẹ̀ tó lé 250 million, kò bí dandan kí n débẹ̀. Mo ní staff oríṣiríṣi. Gbogbo ìtàn sọ yẹn, ẹ bèrè lọ Yóboro, proof tán ní bẹ́ẹ̀ ti dé ọ́fíìsì mi.
Yóbóró èwo nú àwọn Yóbóró sà?
Ẹni Yóboro family, bóyá ètò ń ṣàgbèrò, torí èmi ò mèèyàn kankan nú wọn. Ìjẹta, mánéjà mi gbé in-laws mi, ó lọ fi drop lọ́ọ̀yà wa ọmọ túbúra, ó láwọn kan wá síbẹ̀. Mò Ń bọ́lẹ̀, wọ́n wá ya fọ́tò mi ní ìwọ ló gọ̀.
Wọ́n ya mọ́tò.
Mi ò lè gbé mọ́tò mi jáde kéèyàn kan wá bẹ̀ kó wá máa ya mọ́tò, máa béèrè pé kí ló dé. Wọ́n sọ fún Miyaki kó yé kó àwọn ọmọ ẹyẹ káàkiri láti máa yìnbọn fẹ́yàn káàkiri. Peace ti wà Kòòdú sí i. Gbogbo àwọn ọmọ ẹyẹ tán ti lé Kòòdú, kí Miyaki má tún kó wọn padà wá fi dá wàhálà lẹ̀ Kòòdú. Torí mi ò lè máa lọ lọ́nà sí kí n gbọ́ gbòòlà lára mọ́tò mi, èmi náà ní take it easy o.
Ọ̀túnba Lámínà, a mọ̀ pé ní àìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Ìkòròdú. Ǹjẹ́ ọba tiẹ̀ ti gbọ́ sí wàhálà tó ṣẹlẹ̀ ní ìlú?
Àwọn ọmọ ẹbí yàn ní tẹ́lọ́rùn. Ọba ti bá wọn sọ̀rọ̀ gbọ́. Ọba ti pè wọ́n, ti bá wọn sọ̀rọ̀ gbọ́. According to nǹkan tí woman yẹn sọ fún mi, ó lọ ọba ti bá wọn sọ wọn gbọ́. Ẹ̀dẹ̀ lè lọ ṣèwádìí pé nǹkan báyìí báyìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, nǹkan tèmi lè sọ pàtó báyìí.
Ẹ ṣe púpọ̀ tẹ́ bá a sọ̀rọ̀ sà. Lẹ́ẹ̀kan sí sà, a máa gba nọ́mbà woman yẹn.
Náà wọ́n.